Ọ̀pọ̀lọpọ̀ àwọn olóṣèlú ni kì í ṣíkà àdéhùn tí wọ́n bá ṣe lásìkò ìpolongo ìbò fáwọn ará ìlú. Eléyìí kò rí bẹ́ẹ̀ fún Kúsọ́ndà Mukaram Ajíbádé, ọmọlẹ́gbìmọ̀ aṣòfin tí wọ́n dìbò yàn lẹ́kùn ìdìbò 22. Láti bí ọjọ́ mélòó kan sẹ́yìn wá ló ń ya àwọn àgbègbè kan àbí ìkejì láti ṣàlàyé fáwọn ará ìlú nípa àwọn iṣẹ́ tí wọ́n ń ṣe nílé ìgbìmọ̀ aṣòfin àti láti ṣíkà àdéhùn tí ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin yìí ṣe pẹ̀lú wọn. Àwọn tó wà ní ọjà Ìgbági lọ̀rọ̀ súnkàn lọ́jọ́ ọdún Nọ́wẹ́lì tí ó kọjá yìí ní Honorable Kúsọ́ndà Mukaram ó ṣayẹyẹ ọ̀hún pẹ̀lú gbogbo àwọn tí ó wà ní ọjà Ìgbági láti fẹ̀mí ìmoore hàn sí ohun tí wọ́n ṣe. Ẹ̀tọ́ ni kó yọ pé àwọn tó wà ní agbègbè náà béèrè láti ra ilẹ̀ ìlú àti láti kọ́lé sí orí ẹ̀ tí ó jẹ́ ilé ìlú lápapọ̀. Gbogbo àwọn àdéhùn wọ̀nyí lọ́mọlẹ́gbìmọ̀ aṣòfin múṣẹ fún wọn, èyí táwọn èèyàn náà sì lo ọjọ́ ọdún Noel láti ṣí fún gbogbo àwọn èèyàn láti rí. Ẹsẹ̀ kò gbèrò àti bí ìjọ ṣe ṣẹlẹ̀ ní ọjà Ìgbági lọ́jọ́ ọdún Kérésìmesì tí ń ṣọjọ́ ọdún Noel tí ó kọjá yìí. Lásìkò tí yóò sọ̀rọ̀, Honorable Ajíbádé Kúsọ́ndà Mukaram ṣe lálàyé fún wọn nípa àwọn ìgbésẹ̀ eléyìí tí ẹgbẹ́ òṣèlú tí a pè ní ẹgbẹ́ ẹlẹ́sìn tó ń gbé láti mú ìdẹ̀kùn àti ayọ̀ báwọn ará ìlú. Bákan náà ló béèrè lọ́wọ́ àwọn ènìyàn náà wípé ǹjẹ́ àdéhùn tí àwọn ṣe ní àsìkò ìpolongo ìbò ṣó wá sí ìmúṣẹ? Tí ìdùnnú àti ayọ̀ ní gbogbo àwọn tó wà ńbẹ̀ wọ́n fi ń fi àtẹ́wọ́ yẹ ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin náà sí. Òwí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀, aláwòkọ́ṣe olóṣèlú ní Honorable Kúsọ́ndà Mukaram Ajíbádé ó jẹ́ lójú gbogbo àwọn tí wọ́n jẹ́ olùkópa níbi ṣíṣí ilé ọ̀dọ́ náà. Ní ìtẹ̀síwájú, àwọn ará ìlú sọ díẹ̀ lọ́rọ̀ láti fi gbóríyìn fún iṣẹ́ takuntakun tí olóyè ọ̀hún tó ṣe, tó sì rántí wọn láti padà wá láti wá fẹ̀mí ìmoore hàn. Ẹ̀já gbọ́láyé lẹ́nu àwọn ará ìlú ọjà Ìgbàgì díẹ̀ tí wọ́n sọ lọ́rọ̀ rèé.
Mo kí ọ̀gá wa náà pé wọ́n ṣeun, wọ́n kú iṣẹ́, wọn kú ọ̀rọ̀ wa. Ọlọ́run á bá wa lọ́ra ẹ̀mí wọn, wọ́n á ṣe juwé ìfúnni lọ́jà Ìgbàgì. Gbogbo táyà bá ń robiro wọn á padà sí orí wọn. Wọ́n ṣeun gan.
Ìgbà yà ń bẹ́ ìkíní yìí, àwọn ọ̀rọ̀ pọ̀, àwọn kan lè kọ̀tẹ́ lè ṣe wọ́n á da yẹpẹ̀ wọn lómi lákò, síbẹ̀síbẹ̀ náà wọ́n á padà kan di pọ̀fẹ́ kan padà kan di ilé. Báyìí sílẹ̀ náà lónìí yìí, ó já sí ihun yé ọdún náà mi nkọ̀lé ròyìn ẹ̀fọ́ ní àkàn. Náà rọ́ o, nǹkan ní nǹkan tó pé kó ká àdúrà mi là ń ṣe ká máa jọ ṣe fún bàbá náà, torí bàbá náà bàbá kan yìí ń fẹ́ ìdàgbàsíwájú ìlú ni pé ń ṣe lọ nísìnyí. Àbá ń gba tiẹ̀ bọ̀, Ọlọ́run kó má lò palí kékeré, gbogbo wọn bá ti dáwọ́lé kó máa yọrí sí i. Yóò ṣe náà nísìnyí, à ń tán béèrè lọ́wọ́ ẹ̀kọ́ náà nítorí orékè tó níwọ̀n.
Ní ìtẹ̀síwájú, orin ọlọ́kọ̀ òjọ̀kan tún gbẹnu àwọn ènìyàn náà kan láti tún ṣe ìrántí nípa ìgbésẹ̀ tí Honorable Ajíbádé gbé lásìkò tí ọdún ọmọ ọ̀họ̀rí wáyé, tó fi fi mọ́tò tuntun tuntun ta ọba ọlọ́họ̀rẹ́ ìjẹ́ lápapọ̀ lọ́rẹ̀. Bákan náà ló tún ṣe àlàyé fáwọn oníròyìn lẹ́kùnrẹ́rẹ́ nípa wíwá wọn. Dèpítẹ́ Kúsọ́ndà Mukaram Ajíbádé lẹ́nà ọ̀pá gbohùngbohùn iléeṣẹ́ wa.
Ọjà Ìgbàgì jẹ́ ìlú lákùkàn yóò wà lábẹ́ àṣẹ Ìsàbà. Yóò jẹ́ pé bí wọ́n bá fẹ́ di ìbò níbẹ̀, wọn kì í wéhìn, wọ́n máa ń ṣiṣẹ́ dáadáa. Donc àti ṣèlérí fún wọn nínú ètò ìdìbò yóò kọjá fọlẹ́, bí wọ́n bá ṣiṣẹ́ dáadáa, ẹ̀bùn kan wọ́ lọ́tọ̀ yóò máa ń fún àwọn yóò ṣiṣẹ́ dáadáa, wọn á gbà á, ná wọn gbanigbọ́, ná wọn lé irọ́ là ń pa. Donc ìgbà sì ṣiṣẹ́ náà darí ẹ̀rí mọ́fọ́lì ìbò wọn wọlé, nítorí kò ní bídìbídì, wọn kò sì pín ìbò wọn, ibi kan ìṣó ni wọ́n ṣe é sí. Donc kéèlè ń fẹ́ wọn náà ń fẹ́ ilẹ̀ ìlú. Donc ìyẹn là kọ́kọ́ yanjú lára ilẹ̀ ẹ̀ta kan fún wọn. Ìyá ṣe yẹn tán ní alóku ilé ọ̀dọ́, àti lípẹ́ lógo Ọlọ́run á kọ́ ilé ọ̀dọ́ náà fún wọn. Ilé ọ̀dọ́ náà ni wọ́n sọ̀kalẹ̀ lérí ẹ̀ lẹ́lí àgbọ́dọ̀ kí wọn léni. Ọ̀nà ṣé ó jẹ́ pé à ń ṣe ká ń tẹnumọ́, ká ń ṣàlàyé fọ̀lí ẹ̀bùn yẹn ń lọ lọ́wọ́lọ́wọ́ nísìnyí. Ẹ̀bùn yẹn ó jẹ́ wọn yóò dìbò yé bò wọn kò ná báyìí wọn èbò ìbò yóò jẹ́ pé wọn kọ́ pín sí méjì mẹ́ta, yóò jẹ́ ibi kan ìṣó ni wọ́n wò àwọn lọ ní paná ẹ̀ kan lọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ibi kó sì ṣàkọ́kọ́ àti ṣàlàyé fún wọn fọlì apá àhóyèyè wọ́n ti gbà, apá ìsàbà ni ìgànná lọ́fẹ́ kan nísìn. Bàbá kó lè gànà ó di tọ̀wé, bàbá kó lè tọ̀wé àtọ̀ ń padà sí kòtè ìbọ́dà òkè ìta mọ́ ìta adélẹ̀ pẹ̀lú ìsàlẹ̀ ìbèrè. Donc ìgbà àdáyẹnrin àkọ́kọ́, àwọn ẹlẹ́gbẹ́ kejì ń dàpara fún wọn fọlẹ̀ yẹnrin yẹn wọn dá yẹn, omi lọ́fẹ́ kó o lọ. Ọlọ́run sì abániṣe omi kó o lọ, bójú omi kó o lọ ní pòtó wọn kò ní sílí dúró. Donc àti gba yẹnrin náà, ká sì gba òkúta, ká ra irin, ká sì gba màsán, ká ṣe gbogbo ìpòtó wọn náà. Yẹ́ ṣe tán, àgbà ferrailleur, Ká gba coffret, ká bẹ́ sí lérí ẹ̀wọ̀n ìta igi wọn, ká ra igi tẹ́kì, ká ra páànù, ká ra oṣù, ká pé agbẹ́gi àfi ṣe gbogbo ẹ̀ ká parí ẹ̀ lẹ́nìí gẹ́gẹ́ pé ọ̀rọ̀ àjọsọ tẹ́lẹ̀. Donc torí ẹ̀ lè ṣe wá bí lónìí kó máa la jẹ fọlì àbí bóyá wọn fẹ́ràn wọn líbí kan ju bí kan bẹ́ẹ̀ kọ́ pé oníkálukú fún ṣiṣẹ́ lílu ẹ̀sìn òun là ń tẹ̀lé kan fún ṣe.
Ti ìdùnnú àti ayọ̀ ní gbogbo àwọn tó wà ńbẹ̀ fi ń sọ fún Ajíbádé Kúsọ̀ndà wípé kó máa tẹ̀síwájú, àwọn sì ń bẹ lẹ́yìn ẹ̀ gbọ̀nyìngbọ̀nyìn. Pé àtẹ́lẹ̀rí fún alága ìjọba ìbílẹ̀ ìlú Ìpòbẹ́, arákùnrin Lálẹ́yìí Joshua, kò ṣàìṣe àtìlẹ́yìn lórí tí ọmọlẹ́gbìmọ̀ aṣòfin sọ ìpè kí ìtẹ̀síwájú àti ìdàgbàsókè ńlá wọn wá fún ọjà Ìgbàgì lákọ̀tún. Kásùmù Ṣọlá ló ti ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ Ọ̀sọ́lọ́ TV.